Wọ́n ní kẹ́ fún wọn.
Ẹ wo, ẹ jẹ́ ká ṣe bí eléyìí. Àwọn sticker ní kẹ́ fún márúwá àti machine. Eléyìí, àwọn tó bá jẹ́ ọlọ́wọ́ lásán.
Ẹjọ́ lẹ sticker wọn á máa lẹ fúnra wọn.
Ẹ kó sticker dání.
Sticker wà.
Ṣé àkó sticker dání?
Àkó sticker ó wà lọ́wọ́ Trustena. Trustena ńkọ́? Trustena. Sticker méjì, oríṣi sticker méjì mo kó. Ìkan wà tí mo kó fún yín.
No, ẹ ti ní ó wà lọ́wọ́ ọ̀sẹ̀ náà.
Ah, ó pé méjì.
Ẹyọ kan wà lọ́wọ́ Quadri.
Ok, sticker kan wà lọ́wọ́ Quadri. Ok. Ah, ó kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ yìí o. Ọmọlúkà lórúkọ tèmi ń jẹ́ ọmọ kí yín lẹ́ẹ̀kan sí. A wà nílùú Ondo City lọ́wọ́lọ́wọ́ níbi tí a ti wá ṣe awareness àti láti polongo òmìnira ilẹ̀ Oòduà. Èmi nìkan kọ́ mo wálé ní o, gbogbo àwọn èèyàn wa tí a jọ ń kọ́wọ́rìn, tá a jọ ń ṣiṣẹ́ yìí náà tí ẹ dẹ̀ ti mọ̀, wọ́n wà pẹ̀lú mi. Samorano àbí Famorano rèé o, Ondo ń bí làwọn wà, ara àwọn èèyàn wa ni. Màmá wa ni tó ń jẹ́ coordinator wa, tó ń jẹ́ state coordinator, màmá wa Òjó Abigail tẹ́ ẹ ti mọ̀. Trustena nìyẹn tó jẹ́ ìkan nínú àwọn tí a jọ máa ń kọ́wọ́rìn, a jọ wà nílùú Ondo ni. Tẹ́ bá dẹ̀ ti wo brother wa náà, Mr. Quadri Ọláwálé, àwọn ni coordinator ní Ondo níbí fún ẹgbẹ́ tiwa yẹn, Oòduà Liberation Vanguard. Àwọn rèé ní Ondo West. So àwọn brother wa iná wà ní Ondo East. So àwọn brother wa iná wọ́n jẹ́ kan pàtàkì nínú ọmọ ẹgbẹ́ náà, ìyẹn ní lára àwọn Ẹ̀kímògùn youth wọ́n wà ń gbé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní ńláńlá tí ó fún wa láti wà nílùú Ondo lẹ́ni. Kò ní pín sí ìlú Ondo níbi tá a bá kúrò níbí, a tún tẹ̀síwájú. Ẹ̀ ńgbà tá a bá débẹ̀, ẹ̀ tún rí wa. A fẹ́ wá tẹ̀síwájú fún awareness yẹn, ẹ máa bá wa ká lọ. Ó yá. Mr. Quadri, báwo ni ká ṣe rìn ná? Báwo lẹ?
No, ṣé ẹ fídíò lọ bẹ́ẹ̀ yẹn?
Ẹ mò ń fídíò. Ó yá, ó yá, ó yá, ẹ má dẹ̀ já fira lẹ̀, ẹ jọ̀ọ́, sódà ká lè mọ bá ṣe rìn sí. Ẹ fún àwọn ọlọ́pàá, ẹ má worry, ẹ fún wọn, ẹ fún wọn, ẹ fún wọn. Ọmọ Yorùbá rere. Ẹ fún wọn, ẹ fún wọn, ẹ fún wọn, ẹ fún wọn. Wọ́n máa máa dùn ni. Daddy, ṣe fẹ́ bọ́ lóko ẹrú?
Ọtí àti mú amọ́sẹ̀ múlẹ̀.
We shall be free. Yorùbá shall be free. A máa bọ́ lóko ẹrú ní dandan. A bọ́ ní dandan. Bàbá ẹlẹ́mọ́mọ́ ẹlẹ́mọ́ márùwá yín ni o. Níṣẹ́ ni ká ẹlẹ́ o. Ẹlẹ́ o. Mama.
Are you cameraing us?
Yeah, yes, of course, yes. No problem. Trust, trust, ẹ wá bá mi fáwọn ọlọ́kadà wọ̀nyí.
Ká máa lẹ̀ mọ́.
Ẹ máa fún wọn, ẹ fún wọn sticker yẹn, fún wọn sticker. Kẹjẹ ká béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn méjì mẹ́ta nú wọn. Ẹ bá mi fún wọn, ẹ bá mi fún wọn. Ẹ à ń ṣe kámẹ́rà ni, ẹ má worry. Daddy, sọmọ Yorùbá ni yín? Ẹ ń sọmọ Yorùbá? Ìgbò ẹ̀yin ńkọ́, daddy?
Yorùbá nation now.
Ìgbò lẹ́yìn náà, ẹ̀yin ńkọ́? Yorùbá ẹ̀yin ńkọ́? Daddy, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín. Ẹ káàkiri àgbáyé ni wọ́n ti ń wò yín o, ṣùgbọ́n ẹ má jẹ́ káyà yín ó já. Tẹ́ bá ti ẹlẹ́ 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 mọ́ machine yín bẹ́ẹ̀ yẹn, daddy, ẹlẹ́ ẹlẹ́, wọ́n á fún yín, ẹ má worry.
Ẹ mọ̀ wé kà ní ẹ̀ka ni. Wọ́n lẹ̀, ẹ máa lẹ̀, ẹ máa lẹ̀. Ẹ jọ, tẹ́ bá ti fẹ́ fún wọn ní sticker, ẹ máa ṣí kẹ́ máa lẹ̀ mọ́ mọ́tò. Ẹ bá ṣe márúwá wọn. Ẹ fún ọ̀gá ẹ ní tiẹ̀ kó lẹ̀. Daddy, ṣé bí nǹkan ṣe ń lọ ní Nàìjíríà, ṣó tẹ́ yín lọ́rùn? Kò tẹ́ yín lọ́rùn. Ọmọ ìlú ìnìyàn àbí Òṣogbo? Daddy, kò ní bàjẹ́ fún yín. Daddy, ẹ jọ̀ọ́, àwọn Haúsá Fúlàní wọ́n halẹ̀ mọ́ wa nílẹ̀ Yorùbá. Wọ́n gba gbogbo oko wa. Tẹ́ bá ṣoko, wọ́n á jẹ oko yín, wọ́n á ṣe gbogbo ẹ̀, wọ́n á fìyà jẹ wá. Wọn ò já rí kò kankan di, wọn ò já rí kankan jẹ. Ọmọ ẹlẹ́ran wa nílẹ̀ Yorùbá wa ń jẹ egun. Kí lẹ rí sọ̀rọ̀ yìí? Àti wá sọ pé àkókò tuntun a fẹ́ jáde.
Ó ti pàtàkì torí ó ti sú àwa gan táwọn ṣe kìíní ti sẹ́ ọ̀kadà gan, ó ti sú wa.
Ó ti sún yín.
Ó ti sú wa, ó ti sú wa.
Ọ̀gá, bá a ṣe ń pa wá gan àláìkí ẹ̀.
Àlẹ́kẹ̀.
Ìpakúpa yìí, ó bí pé ìpakúpa yẹn ò dùn mọ́ yín nínú.
Bá a ṣe ń pààyàn. Olùmọ́ mi nínú.
Wọ́n ṣe ń pa wá yẹn ò dùn mọ́ yín nínú. Ẹ dẹ̀ fẹ́ ká bọ́ lóko ẹrú.
Ọlọ́run olóòjà bọ́.
Ẹ mọ nǹkan tó fi máa mú wa ṣe mọ́? Ìbò náà fi ń tàn wá.
Bẹ́ẹ̀ni, ìbò ni.
Kò wá ní síbò ní 2023 àfi tí Yorùbá bá bọ́ lóko ẹrú. Ẹ gbà bẹ́ẹ̀ àbẹ́ gbà bẹ́ẹ̀? Ẹ gbà bẹ́ẹ̀ àbẹ́ gbà bẹ́ẹ̀? Màmá, ẹ jèrè ọmọ yín. Wọ́n làwa lọ̀la yín, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n dẹ̀ ń pa àwa ọ̀la yín lójú yín, só yẹ kẹ́ ẹ gbà? Ẹ lọ di ọ̀já yín mọ́nú. Màmá, ẹ di ọ̀já yín mọ́nú. Wọn ò gbọ́dọ̀ pa wá mọ́ lójú yín.
A máa gba bribe o.
Ẹ má gbà.
Àwọn gbàgbọ́ wa.
Wọn ò ní gba bribe mọ́. Ẹni tó bá gba bribe, ikú á pa á.
Torí àwọn a máa gba bribe o.
Ẹni bá gba bribe, ikú á pa á. Òun rèé, ẹ lẹ dáadáa. Ẹni bá ẹ ṣí kẹ lẹ mọ́ machine yẹn, má jẹ́ kẹ́rù bá yín, kò sẹ́ni tó fẹ́ mú yín. No election, kò ní síbò ní 2023 o.
Bribe lókè.
Ẹ̀yin ní kẹ́ ẹ dì í mú, ẹ gbà bẹ́ẹ̀ o. Ìbò náà fi ń tàn wá o. Abọ́ rice kan, agolo ẹ̀wà kan, wọ́n á tàn yín odidi ọdún 4, ẹ̀ tún jẹ ìyá ẹ̀. Let's go.
Wọ́n ti problem báyìí.
Fún wọn ní sticker, fún wọn lélẹ́yìí.
Wọ́n ti gba 10,000.
Ẹ̀ ṣé wọ́n ti ní yó? Ṣé wọ́n ti ní ná tán?
Gbogbo owó náà gbà báyìí, gbogbo owó náà gbà lórí wa báyìí.
Wọ́n á gbà dandan ni, dandan ni.
Gbogbo ẹ̀ náà pọ̀ wá.
Ó yá, ẹja boom sápá sàlẹ̀ lọ́hùn. Àfà, ó yá, let's go. Ẹ ti ṣe tán pé ká jáde, ká jáde, ká jáde. Ẹja move lọ sápá sàlẹ̀. Wọ́n ti ní ká jáde. Àwọn bàbá ti fárígá, wọ́n ní ká jáde. Ọmọlúkà ló sọ̀rọ̀.
Ìyà ò lè jẹ wá.
Jẹ́rìí, gbogbo eléyìí gan a máa stop ẹ̀. Èyí tẹ̀yìn máa máa tà ẹ́, èyí tẹ̀ máa tà ó fẹ́ dé.
Ilẹ̀ Yorùbá láti máa máa rà á.
Ẹran làwọn ń tà o.
Ilé tó ń jẹ wá gan ju ìyà lọ. Ẹ lẹ́ mọ́ tébù wọn.
Ẹran làwọn ń tà o, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, ẹ̀ ní rẹran má là mọ́. Ẹran tí wà ńlẹ̀ Yorùbá lẹ̀ mọ́ ra, tẹ́ẹ̀dẹ̀ máa jèrè lórí ẹ̀. Kì í ṣe irú àwọn ẹran bíi eléyìí tí wọ́n ń bá sùn táwa dẹ̀ ń rí. Ṣùgbọ́n àní sọ̀rọ̀ mọ́, kọ́ má bàa dípẹ́ bẹ́ẹ̀ afẹ́ bọjà jẹ́, àní bọjà jẹ́. Ẹ tà, ajé abugbájẹ àtàjèrè ọjà àpamọ́wọ́ ajé. Ọmọ Yorùbá tòótọ́. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko tẹ́ ń wò wá, ẹ ti ń gbọ́ ohun tí à ń fi ọ̀rọ̀ ń wá àwọn èèyàn lẹ́nu wò àti awareness tí à ń create. Ẹ ti ń gbọ́ ohun tí àwọn èèyàn wá ń sọ. Ẹ máa lọ, ẹ máa nìṣó. Wọ́n ń ṣe mọ́mí ò ń ṣe Yorùbá, ẹ rojú wọn ni pé wọ́n já pélé ni. Màmá mi, kò ní bàjẹ́ fún yín. Ẹ mọ́mí, ẹ sọ bẹ́ẹ̀, ẹ gbà, wọ́n ti fún yín, kò ní bàjẹ́ fún yín. Mọ́mí, ṣe fẹ́ ká pín?
A pín ìyà tó fi jẹ wá ti pọ̀ jù.
Ká pín ìyà tó fi ń jẹ wá ẹ̀ pọ̀.
Ti pọ̀ jù.
Mọ́mí, ibi election náà fi mú wa o. Tó bá tí election bá tún dé, wọn á tún tàn yín, wọn á tún fún yín ní 5,000. Kò ní síbò àfi tí Yorùbá bá jáde o. Kò ní síbò àfi tá a bá jáde o. Kò ní síbò àfi tá a bá jáde o. Ọ̀yá, ọ̀yá, ẹja súnmọ́ wájú. Daddy wa, for you.
Na ndị Igbo.
Ndị Igbo. Pọ́nbélé.
Yorùbá ní
Yorùbá pọ́nbélé. À ń kọ́ bá o.
Ọmọ fojú jọ Ibo ni.
A máa bọ́, brother mi.
Gbogbo wa stand.
A máa bọ́ lóko ẹrú. Ìyà yìí pọ̀ jù. Ìyà yìí pọ̀ jù. A ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ìyà yìí pọ̀ jù, a gbọ́dọ̀ bọ̀. Kò yẹ káwa ọmọ Yorùbá máa jìyà.
Àwa la lẹ́ràn, kò yẹ ká jẹgùn. Ó yá, ẹja mú.
Àti wọnú ọjà gangan o.
Ẹ ti wọ̀ náà ọjà gangan. Ẹ ó yá, ẹja kúkú wọbẹ̀ straight o, torí sticker ò sí lẹ̀ mọ́ o.
Ìyálọ́jà kọ́kọ́ bẹ̀rẹ̀ ìyálọ́jà.
Ẹja dọ̀dọ̀ àwọn ìyá lọ́jà yẹn, sticker ò sí lẹ̀ mọ́ o. Ẹ kíìpù eléyìí tó kù o, ká lè rí yẹn pín o. Ẹja ẹ pé àfáà fún mi, ẹja wọnú ọjà. Ẹ ṣé kọ́dù ò ní pín gbogbo sticker ìtàn báyìí? Mo dẹ̀ sọ fún kó reserve ẹ o, sticker yẹn ò pọ̀.
Síkà yẹn gan ọkọ̀ mo tún ní kó máa ṣe kó pọ̀ gan.
Owó ń dà wọn bá tí mo ṣe tí mo pín pẹ̀lú ilé 195,000 mo fi ṣe.
Máa sọ fún wọn kó àwọn pípọ̀ wọn kó máa sọ.
Kò rọrùn. So ó yá, ó yá, èyí là ń dúró fún. Ó yá, ọ̀dọ̀ àwọn ìyá lọ́jà yẹn. Iléyá, Iléyá o, ọmọ Yorùbá, Iléyá. Bí a kò mọ bí tá mi lọ, ó yẹ ká padà sílé. Ká jáwọ́ nínú àpọ̀n tí kò yọ, ká lọ gbómi lákàná. Let us go home. Yorùbá nation. Bọ́lọ̀dọ̀ ìyálọ́jà, ó yá, ẹja lọ. Ah. Ok. Àwọn Ìgbò yapa ń bí yìí o. Ẹ lè dìbò kan dá ló ń jò wọ́n. Ìgbò pọ̀ ń bí. Ọ̀dọ̀ ìyálọ́jà gbogbo ọjà yìí là ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pín. Kẹ́ fi comment yín síbẹ̀ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, bí ẹ bá ń gbọ́ wa dáadáa, ẹ bá wa fi comment yín sí. Ẹ jọ̀ọ́, márúwá tẹ bá máa fún ẹlẹ́, ẹ ṣì kẹlẹ́, because ẹlòmíì àgbà kò ní lẹ́. Síkà yẹn ò pọ̀. So ẹ fún wọn.
Ẹ ṣe pàtó báyìí.
Bólọ́dọ̀ ìyálọ́jà, ìyálọ́jà, ìrìn wá sì pọ̀, ìrìn sì pọ̀ lẹ́sẹ̀ wa, ibi tá à ń lọ jìnnà. Ee.
Gbọ̀ngàn.
Ẹ bá mi fún wọn, ẹ bá mi fún wọn, ẹ jẹ́ fún mọ́mì. Bí mo ṣe rí ojú mọ́mì yìí, mo ti rí pé ìyá ọmọ gidi ni wọ́n, abiyamọ tòótọ́ tó máa jẹun ọmọ dalẹ́, tó ń jẹ ọmọ ò ní bọ́ lẹ́nu ẹ̀. Mọ́mì, ṣé bí kan ṣe ń lọ Nàìjíríà, inú yín dùn sí?
Kò dùn o.
Inú yín ò dùn sí?
Bẹ́ẹ̀ni.
Sísà mi, ṣé situation tá a wà yìí ṣó dùn mọ́ yín nínú?
Kò dùn mọ́ wa nínú.
Bọ́n ṣe ń pa àwọn èèyàn wa, tó ń pa àwọn ẹ̀gbọ́n wa, pa àwọn màmá wa, tó ń dẹ̀ tún rape wọn nínú kíní, tó ń kidnap wọn, á tún gbowó wọn, á tún ṣá wọn pa, inú yín dùn sí?
Kò dùn sí o.
Àwa Yorùbá wa la fẹ́ jáde, torí ọmọ ẹlẹ́ran ni wá, kò yẹ ká jẹ egun. Ìyà ń jẹ wá, a fẹ́ jáde kúrò lára Nàìjíríà. Àgbédè ara wa, à ń sorílẹ̀-èdè kan. Sẹ́yìn gbédè Haúsá ni mọ́mì? Ẹgbẹ́dè Fúlàní ni mọ́mì? Sẹ́yìn gbọ́ ni? Kí ló wá dé tà ní dá tiwa ṣe? Kọ́lọ́múdọ́mù ìyá ẹ̀ gbé. Táwọn ọmọ yín bá ní degree ńláńlá dání, PhD oríṣiríṣi, kàkà tí wọ́n fi fún wọn níṣẹ́ ní Àbújá, wọ́n á lọ fún ọmọ primary six làwùsá. Ṣé ìjọ wo la wá fẹ́ ṣe yẹn dà? Mọ́mì, ṣe support kí Yorùbá dá tiẹ̀ ṣe lọ́tọ̀? Ibo ti sọ pé àwọn ń lọ tipẹ́, wọ́n ń pariwo Biafra, wọ́n ní Yorùbá ní ò jẹ́ káwọn lọ. Yorùbá ti wá ṣe tán sí i. Ṣẹ́yìn ṣe tán láti tì wá lẹ́yìn? Ọlọ́run á tì wá lẹ́yìn. Ẹ Ọlọ́run máa tì wá lẹ́yìn, ó ti tì wá lẹ́yìn. Ẹ̀yin abiyamọ tí wọ́n sọ pé àwa ìlọ́la yín tán dẹ̀ ń pa wá, tán ń pa wá níṣojú yín, ṣé ẹ ní dìde kẹ́ di ọ̀já yín? Ẹni tó bá ní kẹ́ má lọ́la òun ni ò ní lọ́la o. Ẹni tó bá ní kọ́la yín ó lọ lójú yín, òun ló máa kú o. Ẹ ní fojú sunkún ọmọ. Mọ́mì, ẹ má jẹ́ kán tàn wá mọ́ agolo rice, agolo ẹ̀wà, 5,000 náà fi ń tàn wá lọ́dún mẹ́rin mẹ́rin, ẹ má gbà mọ́. Àfà.
Àfẹ́ mọ́, àfẹ́ dá, àfẹ́ dúró sójú kan.
Ó yá mọ́mì, ẹ tó bá ní kẹ́ má lọ́la, ikú apá.
Àmín.
Ẹni kó bá ní kẹ́ má jẹun ọmọ, ikú apá. Wọ́n làwa lọ́la yín, àwa ọmọ yín wọ̀nyí, wọ́n dẹ̀ ń pa wá, wọ́n á kidnap wa, wọ́n á ṣá wa ládàá, wọ́n á gé wa lọ́rùn, wọ́n á gé wa lórí. Adẹ̀fẹ́ lọ́nsì tó rà gbéde ara wa. Ẹ fẹ́ bẹ́ẹ̀ àbẹ́ fẹ́ bẹ́ẹ̀?
Afẹ́ o.
A fẹ́ bẹ́ẹ̀, ó ti tán.
Ọmọ Yorùbá.
A bọ́ lóko ẹrú. Let's go.
Make Igbo men no join them o. But when you start, Yorùbá.
Sẹ́mi fún yín ni. Ah, ẹ mọ́ bínú, ọkọ ìyá mi, ọkọ ẹnìkan. Ah, èyí mi, ẹ mọ́ bínú sí mi. Ẹ̀yin fúnra yín lẹ́ní, ẹ máa kà á. Ẹ mọ́mí, ẹ má bínú. Àfa, ó yá. Wọ́n wà mí. Ṣé coordinator báwọn náà ṣe rí? Coordinator ńkọ́? Mọ́mí, ẹ ní ìyà yìí pọ̀ jù. Ah, mọ́mí, ìyà yìí pọ̀, ìyà yìí pọ̀. Mọ́mí, a gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Kò yẹ kọ́ ọmọ ẹlẹ́ran jẹ́gún, kò yẹ kọ́ ọmọ aláṣọ wọ àkísà. Àwa là ń jẹ́ Nàìjíríà, àwa yẹn ni ìyà ń jẹ jù. Ẹ jẹ́ ká bọ́ mọ́mì. Ah, ẹ jẹ́ ká bọ́ mọ́mì.
Iye tí wọ́n lose ní ọ̀sẹ̀ kan tí wọ́n fi kó tomato wá, ₦10 billion.
Wọ́n tún àwọn náà ń jẹ oko tí wọ́n jẹ́ ká róko lọ o. Wọ́n wá láwọn ò kó oúnjẹ wá.
Ilẹ̀ tá a lè fi gbẹ́.
Àwa máa padà sóko. Tí wọ́n bá tó bẹ́ẹ̀, kọ́ máa kó màlúù wọn bọ̀. Ìgbà náà mọ̀ pé Yorùbá ni wá lóòótọ́. Kọ́ tó bẹ̀ sí ní kọ́lé wá sáwà ò kì í jẹun ni. A ní dàgídàgí, a ní kókó, a ní àlọ, a ní ewé sùúrù, aléwùrà, a ní lambo. Kí ló wá dé tí wọ́n fẹ́ máa halẹ̀ mọ́ wa? Láéláé, a máa bọ́ ni. Ká máa lọ lọ́tọ̀ọ̀tọ̀, kóníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀, kóníkálukú ṣe tiẹ̀. Daddy, ẹ̀gbà mo fún yín, kóníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àbá àkọ́dì, let's go. Ẹ ó yá, lẹ ti daddy, lẹ fún wọn, lẹ fún wọn. Ẹ já ẹ, wọ́n máa fún yín, wọ́n máa fún yín sí i. Ó yá, bá mi lẹ ìkan mọ́ àpótí daddy mi kẹjá lọ, ẹjá lọ dẹ̀yà lọ́jà, ká máa lọ. Tí o ti fún wọn, ẹjá lọ. Coordinator, ṣé ẹ ti tú pẹ̀lú wọn? Ẹni kì í ṣẹ̀yìn àbá, ẹjá lọ. Coordinator, kì í ṣẹ̀yìn mò ń yà. Ẹjá lọ, mo ti pè yín. Ẹjá lọ.
Wọ́n pààyàn, wọ́n pààyàn lórí ilẹ̀ bàbá wa.
Trustena.
Abẹ̀rẹ̀ wọ nílé wo lórí burúkú abẹ̀rẹ̀ wọ.
Ẹja lọ sí ọ̀dọ̀ ìyá lọ́jà gangan, ibi tá à ń lọ jìnnà. Oníṣìpọ̀ lẹ́sẹ̀ wa lénìí.
Ẹ lò ó kẹ́ ẹ ríṣẹ́ rẹ̀. Ẹ lò ó kẹ́ ẹ ríṣẹ́ rẹ̀. Wọn ò Èèyàn fẹ́ mọ̀ gógóró dákú, èèyàn fẹ́ larí mọ́lẹ̀.
Ṣé o mọ ọ̀dọ̀ ìyá lọ́jà o?
Ṣùgbọ́n tẹ́ ẹ bá lò ó, ẹ máa.
Ṣé bẹ́ẹ̀ ni ọ̀dọ̀ wọn? Ẹ pín flyers yẹn, ẹ pín, you are free. Ah, ok. Ẹ má fà ń sọ. Lọ́n dúró síbí. Ẹ dúró fáwọn èèyàn wa o. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ kán dé. Quadri, ẹ rọra mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe síkà ò sí mọ́ o. Ẹ jọ̀ọ́.
Àwọn tó kù dà kan wọlé, ká tètè ṣe ká lè máa lọ bí tá à ń lọ. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko níbikíbi tí ẹ ti ń wò wá lọ́wọ́lọ́wọ́.
Ṣé a lè lọ bá màmá ń lé ni wọ́n ní wọ́n ti dé ọjà?
Ibo ni ilé ọ̀dọ̀ wọn?
Ilé wọn wà ní sàlẹ̀ Yaba nílùú Yẹmí.
Ah, ó ti jìnnà. Tẹ̀dẹ̀ sì ń fẹ́ ká tún Tẹ̀dẹ̀ tún fẹ́ ká lọ sọ́dọ̀.
Ó wà very important.
Ẹ̀wọ̀ ẹja fìyà lọ́jà. Bóyá kan gbẹ́jọ́ yẹn, bóyá ká gbẹ́jọ́ yẹn, bóyá ká gbẹ́jọ́ yẹn ká fẹ́ rìn sọ̀la wáyé pé bí la fẹ́ mú un. Ibi tá a lọ jìnnà.
A gbọ́dọ̀ dé ọ̀rẹ́.
Ibi tá a lọ jìnnà gan-an. Òun ṣe Àkúrẹ́, òwe Àkúrẹ́ nǹkan mọ́ òdìgbò lẹ́yìn rẹ̀ àṣẹ tó lọ sí ìrèlè.
Ẹ mọ èmi tiẹ̀ lè padà wá rí ìyá lọ́jà, kò ayé ò le, máa padà wá rí ìyá lọ́jà. Ṣẹjá sì rìn àwọn ìrìn tá a fẹ́ rìn yẹn.
Àwọn ìsọ̀rí ìsọ̀rí yẹn, ẹ lè padà wá.
Àmì tìyà lọ́jà, kò sí wàhálà.
Jẹ́ kí n kó flyer
Ẹ jẹ́ ká sáré. Ṣé ẹ ti pe ẹni tẹ́ láǹlọ́ọ̀dọ̀ ẹ̀? Youth president yẹn, ẹ bá mi pè so that mo fẹ́ kí ìrìn wá fast.
Ẹ jẹ́ ká gbà báyìí. Inú ibi tá a fẹ́ gbà yìí gan-an, àwọn máa gbà jáde sí ọjà àdẹ̀mọ́ máa lọ.
Ẹ ó yá, ẹjá gbàbẹ̀ jáde ká máa lọ. Ẹ ó yá, ẹ pín o, ẹ pín flyers yẹn.
A máa pín.
Ẹ pín flyers.
Tábà ti débi tá a ti máa pín. Àárín
Láàrin bíbá ẹ. Àwọn sáà kìíní lọ́wọ́ mi. Yẹ lẹ́jàgbà. Ọmọ Yorùbá wọ̀ ẹ́.
Màmá mi Ayọ̀ Brown, màmá Ọmọlára Ìyábọ̀dé Àjàlá, gbogbo yín ni mo kí o. Ẹ káàbọ̀ sórí ètò. Ìlú Oǹdó la wà yìí, Oǹdó City, níbi tá a ti wá create awareness fún òmìnira ilẹ̀ Yorùbá. Ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́.
Ọmọ Rano. Ọmọ Lucas.
Mọ́mì, a fẹ́ bọ́ lóko ẹrú, ṣé ẹ fẹ́ ni? Yorùbá fẹ́ dá dúró, ṣé ẹ fẹ́? Ẹ jẹ́ n béèrè question lọ́wọ́ yín, ṣé bí nǹkan ṣe ń lọ ìdùn mọ́ yín nú? Ó dà pé Ebi ń pààyàn.
Tó dùn mọ́, ebi ń pààyàn. Tó dùn mọ́.
Bọ̀ ṣé Ọlọ́run ò kẹ́ wa nílẹ̀ Yorùbá ni?
Ọlọ́run mọ̀ kẹ́ wa, àwọn alágbára ni kọ́lọ̀ wá agbára lọ́wọ́ àwọn alágbára.
Kọ́lọ̀ ń gbàgbára lọ́wọ́ alágbára. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Kọ́lọ̀ ń kó gbàgbára lọ́wọ́ alágbára. Mọ́mì, ó kù sọ́wọ́ yín, ó kù sọ́wọ́ yín. Ẹ̀yin lábíàmọ̀, ẹ̀yin lábíàmọ̀. Wọ́n làwa lọ̀la yín. Àwọn arábíì dẹ̀ ń kidnap wa, wọ́n ń jí wa gbé, wọ́n á pa wá, wọ́n á gbowó lọ́wọ́ yín, wọ́n á tún pàpàpàyàn, wọ́n á rape, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ṣé inú yín dùn bó ṣe ń lọ yẹn?
Ṣé tínú ẹ dùn sí? You are tired of it.
Ẹja bọ́ lóko ẹrú o, á bọ́ ni o. Ee, èèyàn mi, tó ti bá mi fún wọn, bá mi sẹ́.
Èèyàn wa èèyàn wa ní, èèyàn wa ní.
Hey, God bless you. Ẹ kú iṣẹ́. Ṣé àwọn ń ṣiṣẹ́ lọ ni àbọ̀ ń bá wa?
Ẹ wọ́n ṣiṣẹ́, wọn á jọ ìwà. Àjọ rúùtù ẹ̀.
Ilé yá o, ọmọ dúdú wa. Ó yẹ kí ní megaphone yẹn ká mẹ́rin.
Ẹ bá mi fáwọn mọ́mì, ẹ bá mi fáwọn mọ́mì. Ẹ fún wọn, ẹ fún wọn, ẹ fún wọn. Mọ́mì, ẹ má bínú, ẹ gbà. Mọ́mì, ṣé bí Nàìjíríà ṣe lọ, ṣé kò sun yín ni? Ṣé kò sun yín ni? Àǹtí mi, ẹ gbà. Màmá, ṣé bí Nàìjíríà ṣe lọ, kò sun yín? Ẹ sọ̀rọ̀ mọ́mì, ṣé kò sun yín ni? Ẹ mọ̀ pé Nàìjíríà dùn gan. Mo ti ní báyìí kan, mo ti ní.
Wá bọ́ ẹ̀kan tó.
Ọmọ Yorùbá, Iléyá. Ẹ gbà. Kí ló lẹ́yìn pípa tó pa àwọn èèyàn ní EndSARS, kí ló ti bẹ̀ jáde?
Kò sí.
That is Nigeria for you. Ẹ jẹ́ ká jáde, ẹ jẹ́ kí Yorùbá jáde ibi tá a ti máa ní value fún life àwọn ọmọ wa. Ẹ bá mi fún wọn. Ẹ jẹ́ ká jáde lára Nàìjíríà. Kan yé pa wá nípakúpa, ìpakúpa ìpọ̀ jù. Ìpakúpa ìpọ̀ jù. Wọ́n ti sọ pé àwọn fẹ́ wá máa kidnap àwọn èèyàn báyìí ní Ondo State, lọ́yọ̀ọ́ State. Wọ́n lọ fẹ́ máa wá máa jí wọn. Pé àsọ pé Ondo State. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń wò wá káàkiri àgbáyé, àwọn security agent kan join wa ò tán bá wa ń ṣiṣẹ́, mi ò fẹ́ gbé sójú wọn.
So ẹ bá ti ń wo bẹ́ẹ̀ yẹn, àwọn náà ti join wa, àjọ ń ṣiṣẹ́ yìí lọ ni. Lágbára Ọlọ́run, ó máa ju wa ṣe. Ẹ já lọ, let's go. Ẹ fún wọn, ẹ fún wọn, ẹ fún wọn. Mọ́mì, ẹ fẹ́ ká bọ́ lóko ẹrú? Ẹ fẹ́ ká bọ́ lóko ẹrú? Ẹ dẹ̀ fẹ́ ká bọ́ lóko ẹrú? Ẹ jẹ oúnjẹ ọmọ yín, ẹ ní sunkún lórí ọmọ yín. Mọ́mì, pípa tó ń pa wá ẹ̀ ti tó, pípa tó ń pa wá ẹ̀ ti tó. A fẹ́ lọ, a fẹ́ lọ. Mọ́mì, ìyà yìí pọ̀. Ẹ má wàá jẹ́ kán fi ìbò tàn yín mọ́. Ìbò náà fi ń tàn wá. Abọ́ ráìsì kan, agolo ẹ̀wà kan, òun náà fi ń tàn wá. Ẹ jẹ́ ká sọ fún wọn pé àfẹ́ mọ́, àfẹ́ mọ́. Let's go. Ah, daddy, wọ́n á fún yín, wọ́n á fún yín, wọ́n bọ̀, wọ́n á fún yín, wọ́n á fún yín, wọ́n á fún yín. Wọ́n la gbọ́dọ̀ bọ́. Ọjà ti dàrú, ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Wọ́n la gbọ́dọ̀ bọ́.
Ẹ̀dọ̀ wọn mú ní sí Fúlàní àti kìíní. President wa Fúlàní èyí afẹ́fẹ́ ẹ̀dọ̀ wọn.
Yorùbá gbọ́dọ̀ bọ́, a gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Nobody to call for now.
Yorùbá nation now, ẹ jẹ́ ká kúrò lára Nàìjíríà.
Ká jáde. Ẹ bá mi fún wọn ní flyers, ẹ bá mi fún wọn.
Flyer yẹ kó fún flyer.
Mọ́mí, ẹ̀ ló better ká kúrò, kí ìyá má jẹ wá mọ́, ká bọ́ lóko ẹrú. Mọ́mí, Ẹ jẹ wọn mọ́.
Flyer yẹn.
Ẹ bá mi fún wọn ní flyer, ẹ bá mi fún wọn.
Èrò ti pọ̀ mẹ́yẹn.
Ah, but flyer tó ń bí.
Ó ti tó. Ok, ẹ já, ẹ pé kinní fún mi. Bá mi pé Comrade wa ẹ Quadri. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, òun lẹ ń gbọ́ yẹn. Ẹ má pè mí síbí, ẹ pé another line.
Ẹ lọ bá mọ̀mọ́ wa nìyẹn, mọ̀mọ́.
Ah, màmá ni màmá yẹn o. Ìyá ni ìyá tí a ní, ẹ máa dàgbà darúgbó láyé, kò sí bó ti wù kẹpẹ́ láyé tó. Mọ́mì, ẹ ò ní fojú sunkún ọmọ, ẹ ò ní mọ̀ sáré ọmọ lọ́la náà bí Muhammadu.
Àwa náà mọ wọn ní.
Ah, mọ́mì, àgbà yín á dalẹ̀. Mọ́mì, àgbà yín á dalẹ̀. Gbogbo àgbáyé náà ti ń wò yín lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n ń wò yín l'Amẹ́ríkà, wọ́n ń wò yín ní US, wọ́n ń wò yín ní Canada, wọ́n ń wò yín ní London, ní Dublin, gbogbo ẹ̀. Hello, màmá mi. Yes ma. Ẹni bẹ́ẹ̀ ni ẹ oh. Okay. Gbogbo ẹ bá màmá yìí, ẹ bá màmá, mo wà lọ́dọ̀ màmá mi kan sìn, ẹ bá wọn sọ̀rọ̀. Mọ́mì, àti orílẹ̀-èdè Dublin náà ti ń bá yín sọ̀rọ̀. Ẹ gbà, nílùú òyìnbó náà ti ń pè yín.
Ẹ máa káàárọ̀ o.
Ẹ gbé sétí.
Ẹ káàárọ̀. Ee, àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì o, àmì Ọlọ́run, àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Quadri, Quadri.
Nàìjíríà rọ̀ wá lọ́rùn o. Tá a bá lè ṣe ti àwa Yorùbá ń bí, á rọ̀ wá lọ́rùn lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ dúró tì yín o, iṣẹ́ yín ò ní bàjẹ́ o. Ẹ má jẹ́ kí ìyà jẹ wá o. Ká lè kó olóko ẹrú yìí o, oko ẹrú yìí ti pọ̀ jù. Bí èmi tó ń bá yín sọ̀rọ̀ báyìí, gbèsè tí mo jẹ́ ò níye, mi ò dẹ̀ tí ì jẹ rí. Àsìkò tẹ́ ẹ dẹ̀ fẹ́ bá wa ṣe lé, bá wa ṣe o. Ọkàn wa balẹ̀ kébi má pa wá. Kí ìyà má jẹ wá o, ti wà ní gèlè. Ó ti lé ní 56 years tí mo ti wà ní ọjà Oǹdó. Wàhálà tí eléyìí tó wà nílẹ̀ ó pọ̀ jù, gbogbo mi ò jẹ́ gbèsè rí, gbèsè pọ̀ jù. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á wà lẹ́yìn yín, ẹ bá wa ṣèjọba yẹn kó dáa. Ẹ gbà á, ká wà lẹ́yìn yín, á wà lẹ́yìn yín. Ọlọ́run á wà lẹ́yìn yín, Ọlọ́run á dúró tì yín, iṣẹ́ yín ò ní bàjẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé o, àdúpẹ́.
Mọ́mì, ẹ mọ́mì, ṣé ẹ ti ṣe àlàyé details yẹn fún wọn nípa pé kán máa ṣe pàdé yẹn? Mo mọ̀ pé wọ́n ṣe pàdé o, but kán lè sọ̀rọ̀ lórí bá ṣe fẹ́ bọ́. Ok.
Mummy, wọ́n sì fẹ́ bá yín sọ̀rọ̀.
Hello.
No, ẹ yí ojú ẹ̀ padà.
Hello. Ee. Ee. Ẹhẹ́. Ee.
Comrade, tá bá kúrò níbí, ká wọ ọbẹ̀ yẹn, ká jáde, ká lè lọ ọ̀dọ̀ youth coordinator yẹn, ká lè tètè sáré lọ rẹ̀ táwọn. Ok, sáwọn Yorùbá pọ̀ náà bẹ̀.
Ṣe a ṣe é ṣe lágbára Ọlọ́run o. Ọlọ́run á dúró tì yín o, á wà lẹ́yìn yín. Ó yá, à ń kọ̀wé kò mú.
Ó yá, ẹ bá mi wá fún mummy ní flyers, ẹ wá bá mi fún wọn ní flyers. Hello, ẹ fún wọn sticker, ẹ fún wọn flyer. Hello, mummy.
Ti bá wọn lẹ sticker mọ́ bẹ́ẹ̀ yẹn.
Yes ma, ṣe ma. Yes ma. So máa padà pè yín tá a bá a ṣe ń lọ, tá a bá kúrò bí à ń lọ rẹ̀, so máa pè yín. Yes ma, ó dà ma.
Ìjọba tiwa wá dá dúró, àbí?
Bẹ́ẹ̀ ni, a ní sí lábẹ́ Fúlàní àtàwùsá mọ́. Wọn ò ní lè wá sílẹ̀ wa bí mọ́ bó ṣe wù wọ́n. Tó bá fẹ́ wá bí, wọ́n á gba passport àti visa.
Náà tá a bá fẹ́
Táwa bá fẹ́ lọ́dọ̀ wọn, á gba passport, á gba visa.
Ó dáa.
Àrà táwa lè táwọn ń dá nílẹ̀ wa, ṣáwa lè dá lọ́dọ̀ wọn lọ́hùn. Níbí báyìí, wọ́n á mú wa, wọ́n á tún lẹ́yìn tó bá gbowó tán, wọ́n á tún dúnbú ẹni yẹn, wọ́n á pa wọ́n, gé orí ẹ̀, wọ́n á ṣe aládàá níbí lórí ilẹ̀ wa. Mummy, àwa wá dàbí ẹrú. Ànígbà ó dáa ká kúkú ṣe tiwa lọ́tọ̀. Ẹ̀yin, Ọlọ́run ti bùn yín lẹ́mìí, ẹ ti dàgbà, ẹ dẹ̀ túnbọ̀ dàgbà sí i, ẹ dàgbà sí i, ẹ jóúnjẹ ọmọ, ẹ fẹ̀yìntì báyìí ni tẹ́ ẹ máa fún wa ní backup pẹ̀lú àdúrà yín, àdúrà abiyamọ. A gbọ́dọ̀ kú lójú yín, màmá. Ikú ò gbọ́dọ̀ pa àwa ọmọ yín lójú yín.
Gbọ́dọ̀ pa yín.
Ikú ò gbọ́dọ̀, wọn ò gbọ́dọ̀ pa kankan nínú wa lójú yín mọ́. Ẹ̀ẹ́dẹ̀ ní sunkún lórí wa mọ́, mummy. So ẹ fi ọkàn yín balẹ̀. Yín tí mummy ti bá yín sọ yẹn, ẹ ṣiṣẹ́ lé lórí. Ẹ pè wọ́n jọ, kọ́ má jẹ́ kán fẹ́ ní ti tàn wá mọ́, kọ́ má tàn wá pẹ̀lú rice ìgbà wo àdìbò ní 2023. Kò sí kan tó jẹ́ ìbò. Pèmí tó bá dìrọ̀lẹ́, pèmí tó bá dìrọ̀lẹ́.
Kò sí àǹfààní ìbò tá a rí.
Ẹ́?
Kò sí àǹfààní ìbò tá a rí.
Ó ti kó o, mo tiẹ̀ máa ti bá ṣáà pè mí rọ̀lẹ́.
Tó ń takú ní ṣọ́ọ̀bù wọn o.
Kò sí àǹfààní.
So mummy, ẹ ṣeun o, á tún máa débí mà.
Máa débí.
Ẹ ṣeun.
Ẹ máa débí o.
Yes. Ẹ bá mi fún mummy, ẹ fún mummy, ẹ fún mummy. Àwọn abiyamọ tòótọ́ nìyẹn, ẹ fún wọn. Ah, àwọn tínú wọn ò dùn bí nǹkan ṣe ń lọ, àfi tá a bá tanra wa jẹ. Kán dúnbú èèyàn, kán gé lórí dànù. Tọkàn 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 tọkàn. Bá mi fún mummy ní. Mummy, á bọ́ lóko ẹrú, á bọ́ lóko ẹrú. Ẹ má jẹ́ kán fi rice ẹ má àti agolo ẹ̀wà àti 5,000, ẹ má jẹ́ kán fi tàn wá mọ́. Àdìbò mọ́, àfi tí Yorùbá bá bọ́, àfi tá a bá bọ́ lóko ẹrú. Àdìbò mọ́, àdìbò mọ́, àfi tá a bá bọ́ lóko ẹrú.
Nice to meet you.
Nice to meet you too.
I like you. I've seen you in the cassette. I see you now. Ṣàlàfíà ni Soldier.
Ọpẹ́ ní fọ́lọ́run. Oh.
I saw that 242 Ibereko at Lagos. But I saw you in that video cassette that you did with that guy.
Ah, that's great.
But when I now see you now, ah, mo ní yà bàbá ìdílé yìí, even though cassette yẹn wà lọ́wọ́ mi. Ẹ pẹ̀lẹ́.
Ok, daddy, ẹ ṣé gan.
Ọlọ́run á dẹ̀mí yín sí o.
Ẹ jẹ́ kán bá mi fún yín ní sticker. Comrade, bá mi fún ọ ní sticker kan.
Ọlọ́run á dẹ̀mí yín sí.
Àmín sà, ẹ ṣé gan, àmín.
Gbogbo tí ẹ̀ ń ṣe nílẹ̀ Yorùbá tá a rí, ó wù wá. And what you have already partaking in that Yorùbá something nínú cassette yẹn, no, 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 no. Ikú òjijì ò ní pa ọ́ tọmọtọmọ.
Àmín, àṣẹ Èdùmàrè.
Gbogbo bí àwọn ènìyàn ṣe ń ṣàdúrà fún yín, tó bá ti jẹ́ tọkàntọkàn náà, á rí pẹ̀lú ìdílé wọn.
Àmín, àṣẹ Èdùmàrè.
When I see you, mo recollect ojú yẹn pé, ah, this is you.
Justina, ẹ wá bá mi gba nọ́mbà daddy.
Nítorí Torí wípé nígbà
Ẹ need wọn, is a retired soldier.
Mímí kò wà lórí oyè níbí. Nígbà yẹn, cassette yẹn sì ọ̀bọ̀ tí yóò sọ́ra tó báyìí nígbà yẹn nínú cassette yẹn, torí wàhálà tẹ́ ń ṣe lóríṣiríṣi. Ah, no, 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 no.
Ọpẹ́ ní fọ́lọ́run. Bá mi gba nọ́mbà wọn, Rosina.
Inú wa dùn, inú wa dùn.
Ọlọ́run á dẹ̀mí wọ́n sí.
Àmín àṣẹ Èdùmàrè.
Tọmọtọmọ.
Àmín.
Gbogbo ẹ̀dá ènìyàn Obìnrin.
Ẹ dìde fún wa. Ẹ dìde, mọ́mì.
Obìnrin tó bá ti sọ wípé ikú ló máa rò
Ẹ bá mi fún ọ nọ́mbà yín. Àmín àṣẹ Èdùmàrè.
080.
Ẹ dìde, mọ́mì, ìyà ò gbọ́dọ̀ jẹ wá mọ́.
Àti ìmọ̀ tó ń ṣẹlẹ̀ báyìí.
Mọ́mì.
A wà fún yín bí ẹ̀wà.
Òun là ń sọ yìí ni pé pípa tí Fúlàní pa wá ti tó. Wọ́n ń jọba lé wa lórí, wọ́n jẹ gàba lé wa lórí. Gbogbo nǹkan àlùmọ́ọ́nì wa nílẹ̀ Yorùbá, wọ́n kọ́ lọ sọ́dọ̀ wọn, wọ́n fi ń sọ̀rọ̀ lọ́dọ̀ wọn lọ́hùn. Ìyà ń jẹ wá. Ẹ̀ tún fi wálẹ̀ bá a ṣe rí, ẹ̀ tún wá síbi, ẹ̀ tún kidnap wa, ẹ̀ tún pa wá, a tún ṣoko, ẹ̀ tún wọnú oko wa, ẹ̀ tún jẹ oko wa.
Báwo kí sẹ́ẹ̀tì yẹn a má ní dá ṣe. À ń bò mí.
Ṣe bẹ́ẹ̀ rí tútọ́ pa wọ́n láwọn ò kó oúnjẹ wá bí fún ọ̀sẹ̀ kan péré? Ṣe bẹ́ẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀? Wọ́n short ni.
Wọ́n short náà.
Wọ́n tó bẹ̀rẹ̀ sí ní kó oúnjẹ wá, ṣáà kì í jẹun ni?
À ń jẹun.
Ṣáà kì í jẹ tòmátò ni? Ṣáà ní dàgídàgí ni? Ṣáà ní àlọ́ ni? Ṣáà ní ewùrà ni? Àní lámbó, alẹ́sùrú, adẹ̀ ń jẹun. Àní ẹ̀wà sèse, àní ẹ̀wà fèrègèdè, àní ẹ̀wà pàpà, alóríṣiríṣi, alógìrì, ẹ̀ràgìrì, gbogbo ẹ̀ la ní.
Ọ̀gẹ̀dẹ̀ dẹ̀ wà fún wọn bí ẹ̀wà.
Ẹ jọ, kí wá náà fẹ́ fi ṣakọ mọ́ wa?
Kò sí sà.
Kí náà fẹ́ fi ṣakọ sí wa? Tẹ́ bá sọ, tẹ́ bá fẹ́, gbogbo yín tẹ́ ń wò mí, tẹ́ bá fẹ́ kí Yorùbá bọ́ lóko ẹrú, ẹ̀ nawọ́ yín sókè. Ah, gbogbo yín lẹ máa jẹ oúnjẹ ọmọ yín o.
Ká kúrò lóko ẹrú. Ká kúrò lóko ẹrú là ń wá o. Ká di òmìnira o là ń wá.
Ó wà nù ẹ̀. Bẹ́ẹ̀ ni, wọ́n ti gba nọ́mbà yín, ẹ pè so wọ́n á fún mi ní nọ́mbà yín so that màá lè máa bá yín sọ̀rọ̀.
Tó bá ti pe bàbá ìkẹtẹ̀ lẹ́nu gan.
Kò sí wàhálà.
A sì obìnrin.
Iléyá, Iléyá, Iléyá o, ọmọ Yorùbá, Iléyá. A ti mọ bí tá ń lọ, a ti tún padà sílé. Kájáwọlá pọ̀n tí kò yọ, àti gbómi làkàná. Iléyá, Iléyá o, ọmọ Yorùbá. Mọ́mì, ẹ ní sunkún ọmọ, ẹ ní sunkún ọmọ, ẹ ní faragbàwẹ̀ ọmọ, wọn ò ní gbòkú ọmọ ká yín mọ́lé. Mọ́mì, èyí tó ń pa wá ètò. Mọ́mì, mọ́lẹ̀, èyí tó ń pa wá ètò. Àwọn ọmọ á lọ school, mọ́mì, wọ́n á kàwé. Owó ata, owó irú, owó iyọ̀, ẹ fi tọ́mọ yín ní school. Á jáde yunifásitì, wọn ò ní fún níṣẹ́. Wọ́n wá ní kó lọ sóko, á tún lọ sóko. Tó bá tún lọ sóko yẹn, wọ́n á tún kó màlúù lọ jẹ oko yẹn. Tó bá wá sọ̀rọ̀, wọ́n á gbé, wọ́n á ṣá, wọ́n á pa á. Ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dààmú mi?
Ọlọ́pàá ní kásẹ̀ wọn kúrò Nàìjíríà.
Tóníkàlùkù wa máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, ká máa wà lọ́tọ̀ọ̀tọ̀, ká dúró ń tiwa. Mọ́mì, iyì yín á dalẹ́ mà, iyì yín á dalẹ́ mà. Ẹ gba gbogbo àwọn èèyàn nímọ̀ràn, ẹ gbà wá nímọ̀ràn lórí pé ká fìmọ̀ ṣọ̀kan, ẹ sọ.
Ká fìmọ̀ ṣọ̀kan náà lọ́jà. Kọ́lọ̀ bá nílé àwọn Fúlàní, kọ́lọ̀ bá nílé wọn jìnnà.
Kó lé wọn jìnnà.
Kọ́lọ̀ bá nílé wọn gbó.
Kó lé wọn wọgbó.
Kó lé wọn wọgbó tẹ̀fẹ̀tẹ̀fẹ̀.
Kó lé wọn jìnnà jìnnà. Kó lé wọn wọgbó. Let's go. Mọ́mì, tọkàn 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 tọkàn. Ṣé flyers ṣì wà? Ẹ fún wọn sticker tí ó bá sí flyers. Wọ́n ti sọ dorí o, wọ́n ní Fúlàní must go.
Bẹ́ẹ̀ni o.
Information àti dé, iṣẹ́ tó ṣẹlẹ̀ bí a ti dọ̀hún. Àṣẹ. Ẹ ṣeun.
Ìjà ṣẹlẹ̀.
Jẹ́ ká lọ. Mọ́mì, a máa bọ́ lóko ẹrú. A máa bọ́ lóko ẹrú. Ah, bọ́n fẹ́ bọ́n kọ̀ á bọ́ ni. Bọ́n kí lẹ̀yin ń tà? Ah, ẹ gbà yìí. Ẹ gbà yìí. Ewúrẹ́ làwọn ń tà ń tiwọn o. Ajá bugbájẹ. Ẹ ṣòwò, ẹ jèrè lógo Ọlọ́run. Ẹ ní sọ́ọ̀tì. Ẹ pẹ́wúrẹ́ jẹ pẹ́pẹ́yẹ, kò séwu. Mọ́mì, ẹ má bínú. Ó yá, ẹ jẹ́ ká ṣe ìwọ̀nba díẹ̀.
Wá sẹ́yìn o.
Time ti lọ.
Àwa fẹ́ dá dúró o.
Quadri.
Tó yàrá jáde.
Ó yá, bo ní ká ṣe ká máa lọ? Mo fẹ́ ká round up.
Ní ẹjọ́
Fẹ́ ká round up. Ibi tá à ń lọ. Bá mi fún daddy ní sticker kan.
Ẹ ní ọrọ̀ ajé ní ìgbà wa ní.
Kò sí kinní wọ̀nyí gan mọ́. Kò sí mọ́, sticker díẹ̀ ló kù sọ́wọ́ ẹ̀. Ẹ ó yá.
Ẹ̀jẹ̀ àgbàlódé àìsí.
Ó yá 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 yá. Sticker gan ò sí sílẹ̀ mọ́ báyìí. Kò sí sticker mọ́.
Ní ayé àtijọ́ wọn bá wáyé.
Àwọn Àmọ̀tẹ́kùn tó gbé jáde àní sọ̀rọ̀ níbẹ̀.
A fẹ́ gbà mí nílá.
A fẹ́ bọ́ lóko ẹrú. Mọ́mí, a fẹ́ bọ́ lóko ẹrú. Kò ní sáyè kan pa wá nípakúpa mọ́. Kọ́ máa pa wá nípakúpa mọ́. Pípa yẹn ti pọ̀ jù. Kán yé pa wá. Wọ́n ń plan báyìí, àwọn náà fẹ́ wọlé, wọ́n fẹ́ wọ Ondo State, wọ́n fẹ́ wá máa kidnap. Ọlọ́run ò ní gbà fún wọn o. Ọlọ́run ò ní gbà fún wọn o.
Ọlọ́run ò ní gbà fún wọn o. Á bọ́ lóko ẹrú o. Ìyà tó ń jẹ Yorùbá yìí pọ̀ jù o. A gbọ́dọ̀ bọ́ lóko ẹrú ni o. Àfi tá a bá bọ́ dandan ni o. Ọmọ Odùduwà ni o. Ọmọ Odùduwà ni o. Comrade, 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 ó yá, ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ. Ah, ah, ọmọ ẹlẹ́ran, ọmọ ẹlẹ́ran wá ń jẹ eegun.
Yorùbá tẹ́lẹ̀ pé kò tí ì ready níbo ti fi lọ. Ibo Yorùbá.
Kó ní kálukú máa ṣe tiẹ̀.
Adẹ̀jọ́ ń ṣe papọ̀.
Ẹ má jẹ́ kán wá fìbò tán yín. Ó yá, bá mi fún ọ ní sticker.
Títí October.
Sticker ti tán, ah, sticker ti tán.
Títí October wá. Yorùbá fẹ́ kó ara Nàìjíríà.
Kó ní kálukú ṣe tiẹ̀. Kí kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Àwa ní gàrí tòmátò sínú kẹ́ kó wá náà tọ̀hún àtàtàrodo. Àwọn náà kakó tí wọ́n.
Bá mi fún mọ́ ẹ. Comrade, ẹ já lọ, ẹ já lọ, time ti lọ, a ṣe ń lọ rẹ̀ sẹ́ẹ̀.
Kò ní pa wá lára, ayọ̀ ni.
Bó ní ká gbà jáde? Time ti lọ, à ń lọ, a sì ń lọ bìkan. Ìyá yẹn ń bèrè oníṣà ní wa gàrí ẹ̀.
Yorùbá fẹ́ dúró, afẹ́ kó ẹ̀dọ̀.
Èèyàn máa ń fẹ́ bí mọ́nú ṣiṣẹ́ ayé ni o. Mọ́mì, ẹ jẹ oúnjẹ ọmọ. Mọ́mì, ẹ jẹ oúnjẹ ọmọ. Mọ́mì, mo ní oúnjẹ ọmọ ò ní kan lẹ́nu yín. Wọ́n lẹ́ àwa ọmọ yín wọ̀nyí, wọ́n láwa lọ̀la yín, àbí bẹ́ẹ̀ kọ́ mọ́mì? Wọ́n láwa lọ̀la yín. But àwọn ará bíi wọ́n wá báyìí, wọ́n ń pa àwa ọ̀la yín lójú yín. Mọ́mì, ẹ di àmùrè yín gírí. Ẹ di ọ̀já mọ́nú níbi tábí amọ́ ti ń dì í. A gbọ́dọ̀ bọ́ lóko ẹrú, mọ́mì. Àdúrà yín gbogbo ẹ̀ ní kẹ́ fi ràn wá lọ́wọ́. Yorùbá gbọ́dọ̀ bọ́. Ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ìgbà ó ṣe ẹ má fi kú yàrá wa, ká má fàrùn yàrá wa.
Buhari ti lọ. Ewé dá.
Wọ́n import rice wọlé ní. Tọ́kì wọ́n import ẹ̀ wọlé ní. Òróró wọ́n import ẹ̀. Tiwa tó bá fẹ́ ra obì wa, wọ́n import.
Ó yá, ó yá, ó yá, ó yá.
Tó bá fẹ́ ra àkàtúmọ̀ máa import.
Mọ́mì, ẹ ṣeun ma.
Ó tọ́nà sọ mọ́mì, ìyá yìí ti pọ̀ Ìyá yìí ti pọ̀ jù.
Mọ́mì, ìyà yìí pọ̀ jù.
Àná mi Yorùbá.
Kò bá èmi lára mu.
A wà níbi.
Kò bá èmi lára mu. Ó lè bá àwọn míì lára mu, kò bá èmi lára mu.
Àná mi.
Ó yá, ẹ já lọ, ẹ já lọ. Ẹ jẹ́ wá lọ round up ká máa lọ. Kíní kan ti tán, sticker ti tán. Sticker ti tán, flyer ti tán. So ẹ já lọ round up ká máa lọ. Mọ́mì, ẹ wà yà mí, ojúlówó ọmọ Yorùbá ni mí.
Ojúlówó ọmọ Yorùbá ni mí.
Mọ́mì, ṣé ẹ fẹ́ kí Yorùbá dá dúró ni? Ṣé bọ́n ṣe ń pa wá nípakúpa ìtẹ̀yìn lọ́rùn ni? Ẹ fẹ́ ká bọ́, ká bọ́ lóko ẹrú, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Mọ́mì, ó yá, ẹ sọ Haúsá sí mi. Ẹ gbọ́ Haúsá? Mọ́mì, ẹ̀yin gbọ́ Haúsá? Ẹ gbé bẹ̀ ni àbí? Bọ́ ọmọ bó lẹ́yìn? Ọmọ Oǹdó yìí, bọ̀ ẹ gbé bẹ̀ dáadáa. Ìgbà tẹ́ ń gbé lọ́dọ̀ wọn, báwo la ṣe rí ìwà wọn àti ìwà ti Yorùbá sí? Wọn ò nífẹ̀ẹ́ wa. Ó mì pé àṣà wa ò dọ́gba, ìwà wa ò dọ́gba, èrò wa ò dọ́gba, oúnjẹ wa gan ò dọ́gba, ìmúra wa gan ò dọ́gba, èdè wa ò dọ́gba. Kí la fi wá jẹ́ kan? Ọ̀nà wo la fi wá jẹ́ orílẹ̀-èdè kan? Àkókò ti tó, mọ́mì, kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kí kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kán ṣe tiwọn lọ́tọ̀, káwa ṣe tiwa lọ́tọ̀, kán yé pa wá nípakúpa, akádá dúró.
Ìgbà táṣìírí wọn fẹ́ tú tán náà ń block oúnjẹ. Ẹ bá fún ọ láyè nìyẹn. Àṣírí wọn fẹ́ tú.
Kán tó kó oúnjẹ dé, mọ́mì, sáà kì í jẹun.
Lóṣù 2.
Àníṣu.
Lóṣù 2.
Tí ò sí bí.
Wọ́n ti sunkún.
Tí bàbá mi wà láyé, oríṣiríṣi mẹ́rin àlọ́ wà.
Iṣu funfun yìí.
Oǹdó wà, èsúrú.
Èsúrú wà ńbẹ̀, ewùrà ó wà ńbẹ̀, àlọ́ wà ńbẹ̀.
Ewùrà Ó wà.
Dàgídàgí wà.
Dàgídàgí tún wà.
Dàgídàgí gan, ọ̀sán gangan ni dàgídàgí.
Bẹ́ẹ̀ni, Yorùbá fẹ́ dúró.
A fẹ́ dá dúró, mọ́mì.
Àwa yọ̀lẹ̀ alóko.
Anílẹ̀.
Ilẹ̀ wa gbogbo ló dára bí.
Ilẹ̀ wa ló dáa jù. Anílẹ̀ ọlọ́ràá. Ẹ wá gbọ́ o, tó bá tún ti di ọdún tó ń bọ̀, wọ́n á wá tàn yín, wọ́n á gbé rice àti kìíní wá 5,000. Á dìbò mọ́ o, kò síbò mọ́ o, kò síbò mọ́ o. Kí la fẹ́? Yorùbá. Kí la fẹ́? Yorùbá. Ibi tí ọmọ yín tó Ọkàn ẹ̀ á balẹ̀, tá lè tọ́jú yín, tá lè rìn nígbà tó bá wù ú, tí ò ní máa bẹ̀rù pé kó má bàa jí òun gbé. Àwọn tó wà lu òyìnbó, wọn ò lè wálé, ẹ̀rù ń bà wọ́n kó má bàa jí wọn gbé. A gbọ́dọ̀ bọ́ ni o. Mọ́mì, bá mi ní kó gba nọ́mbà mọ́mì, ẹ bá mi gba nọ́mbà mọ́mì. Mọ́mì, a dẹ̀ máa bá yín rà á, a máa bá yín rà á, a máa bá yín rà á. Ẹ bá ń gba nọ́mbà mọ́mì.
Ilẹ̀ wa dára, kò sóhun tá a máa gbìn sílẹ̀.
Bá ti ní kẹ́ mú ìwé kan kẹ́kọ̀ọ́ máa kọ́.
Kò sí kàkà gbìn sílẹ̀ wa tí Ó na yòó.
Ẹ gbà, ẹ gbà, ẹ gbà. Ẹ ọṣẹ sódà rèé, ó pẹ́ tí mo ti rí o. Ó agiri. That's good. Oya, let us go around the top.
Ṣàlàyé fún woman yìí, kò gbọ́ nǹkan tẹ̀
Ẹ ẹ Ibo ni wọ́n àbí?
Oǹdó ni ó ṣe ń bọ̀, ó ṣe ìyẹn, bá mi ṣàlàyé fún.
Ok, alẹ́ yìí èmi ò ń ṣe Oǹdó o.
Ẹ gbọ́n wètò.
Mo sà ẹ gbọ́ mi ètò. Good. Mọ́mì, aláfẹ́ bọ́ lóko ẹrú. Pípa tó ń pa àwa ọmọ Yorùbá ó pọ̀ jù. Ẹ jẹ́ sọ àwọn nǹkan kan fún yín. Ní Nàìjíríà, tó bá sọ pé àwọn wo ló jẹ́ Nàìjíríà, ilẹ̀ Yorùbá ni. Torí gbogbo owó tí Nàìjíríà ń ná, èyí tó pọ̀ jù nínú ilẹ̀ Yorùbá ló ti jáde. Ṣùgbọ́n Yorùbá yẹn, àwa ni ìyà jẹ jù. Tán bá rí ipò ńlá látọ̀ ẹ̀kan fọmọ Yorùbá sí, wọn ò ní fi wọ́n sí, wọ́n á fọmọ málà sí. Ìyẹn ò tún dùn wá, à ń wò wọ́n níran. Wọ́n á tún wá sórí ilẹ̀ wa bí, wọ́n á tún wọnú oko wa, wọ́n á gba gbogbo oko mọ́ wa lọ́wọ́, wọ́n á jẹ oko wa, wọ́n á tún pa àwọn èèyàn wa, wọ́n á tún rape wọn nínú oko. Ẹjọ́ ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Ṣó yẹ kọ́mọ ẹlẹ́ran kó jẹ egun? Ṣó yẹ kọ́mọ aláṣọ kó wà kísà? Òun la fi ní kóníkálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, káwọn máa ṣe tiwọn, káwa máa ṣe tiwa. Kóníkálukú ṣe tiẹ̀, á bá wọn jà, kóníkálukú ṣáà ṣe tiẹ̀.
Ọjọ́ àti yọ ọ́ yá ní lágbára.
Àmì àṣẹ. Ẹ má wọ, a tún padà bọ̀. Tá a bá padà wá, màá bá yín kó aṣọ dání, màá bá yín kó àwọn nylon tẹ́lẹ̀ fi ta nǹkan, gbogbo ẹ̀ láti ń ṣiṣẹ́ lé lórí. A kò dánú wá fún yín, àwa la sọ bẹ́ẹ̀, á padà bọ̀. Ẹ rán kò sínú mọ́tò, a ṣe máa ṣe ni lágbára Ọlọ́run. Ẹ má jẹ́ kán fìbò tàn yín o. Wọ́n là dìbò mọ́ o. Ó yá, lead wa lọ di mọ́tò straight.
Di mọ́tò, okay.
Bàbá, káwa náà ṣọ̀kan, kí Yorùbá ṣọ̀kan, a gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan. Ìfìmọ̀ ṣọ̀kan yẹn ṣe kókó. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ ń gbọ́ o. Wọ́n ní ká fìmọ̀ ṣọ̀kan. Tá a bá fìmọ̀ ṣọ̀kan, inú yín dùn pé kí Yorùbá dá dúró, inú yín dùn sí i, ó ti parí, ẹ já lọ. So a fẹ́ round up bẹ́ẹ̀ yẹn. Ẹ ó yá, jẹ́ ká lọ bá wọn bẹ́ẹ̀ yẹn. So lágbára Ọlọ́run, mo sì fẹ́ ṣe interview fún youth president gbogbo ìlú Ondo.
We want to separate from Nigeria.
No, you be Ndigbo.
You be Ndigbo.
So go to
But hey, ní sùúrù, ọ̀gá, since I was as small as 10 years old, I've been hearing about Biafra. Do you believe in Biafra?
Ṣé Biafra ni wọ́n?
Igbo ni wọ́n. You believe in Biafra?
During the Biafra war, I dey very small. I witness everything. I witness war.
But you believe in Biafra?
I believe in Biafra.
Good. Sir, if Biafra people wan talk, they go talk say na Yoruba no let them go.
It is true.
Now Yoruba is ready now.
To go.
The Biafra people and Yoruba, we are working together now to leave this shithole called Nigeria, and we have to leave. Do you support?
I'm support.
That is what we are doing now.
I am full support.
Advise your people for your language. Say for now they must unite to make sure we come out of this shithole. Advise them.
If you people agree,
Advise them in Igbo.
Already stand that we
Advise them in Igbo. We are working together now. Advise them.
We will be very happy.
Advise them in Igbo.
We will be very happy because the cheating is too much.
I say it in Igbo language. Speak Igbo. I want you to speak Igbo language.
Okay, anyị ncha kwekọrịtara wee fully. Ọ bụrụ na unu ncha support us ka anyị na anyị ji adị very happy.
Thank you.
Anyị ji adị very happy.
Thank you. Oya, let's go.
Thank you. Ó yá, jẹ́ máa lọ.
Ẹ já lọ, wọ́n ní youth kọ́ọ̀dù ti youth president ti ń dúró, so ká lọ bá wọn.
Ẹ pàdé wa ní ọ̀dọ̀ youth president Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí i. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti dúró tì wá látàárọ̀, tí ẹ bá wa wà lórí ètò yìí, tí ẹ fi wálẹ̀. Lágbára Ọlọ́run, ojú òní tì wá, àjọ ṣàṣeyè ni o, àjọ ṣàṣeyege ni. Ọmọlúkà lórúkọ tèmi, bí ẹ ti mọ̀, mi ò yí orúkọ mi padà. A dẹ̀ ń bẹ gbogbo wa pátápátá pé ẹ dákun, gbogbo ọ̀nà tí ẹ bá lè fi dìde ìrànlọ́wọ́ fún wa láti print sticker, láti print àwọn nǹkan míì tí a bá fẹ́ lò, ẹ dìde ìrànlọ́wọ́ fún wa ní ògo Ọlọ́run. Ẹ jẹ́ n fi nọ́mbà tẹ́ máa pè síbẹ̀: 07046092484. Nọ́mbà tí ẹ máa bá wa pè nìyẹn. Kẹ́dẹ̀ pè sí WhatsApp nìkan. So ẹ béèrè account ká lè rí fi print àwọn nǹkan tí à ń pín. Èyí tá a tún kó wá sínú ọjà báyìí, ó ti tán. A dẹ̀ sì ń tẹ̀síwájú lọ sáwọn ìlú míì. So ẹ dákun, ẹ̀bẹ̀ la bẹ̀ yín. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ pàdé wa lọ́dọ̀ youth president gbogbo ìlú Ondo pátápátá, ibẹ̀ là ń lọ lọ́wọ́lọ́wọ́. So lógo Ọlọ́run, ẹ ṣé, God bless.